5 hours tí wọ́n fi ṣe operation yẹn, kò respond. Àwọn security wà níbí báyìí rárá.
Torí pé wọ́n yìn, wọ́n ń bọn ìbọn yìí ò rẹ̀ wọ́n. Àáké UTC ni wọ́n mú dání tí wọ́n fi ń ṣá wọn bí ẹran.
Torí ọwọ́ alẹ́ ni àwọn Fúlàní wọlé yóò tó bí aago 11 nígbà tí a wà ní agboolé wa nílé ọba. Asákẹ̀wá nulẹ̀, a rí i pé ìbò tó ń dún ó ti yàtọ̀ sí ti àwọn ọlọ́dẹ wa. Tó ká tó wí ká tó fọ̀, wọ́n ti wọ ìgboro, wọ́n ti yadé. Gbogbo wa la tilẹ̀kùn mọ́rí, àdájáde lọ síbi kankan. Wọ́n sá di pé wọ́n sá ń pariwo ni wọ́n pọ̀ rẹpẹtẹ tá à ń gbọ́ nílé tá a tilẹ̀kùn mọ́rí pé àwa Fúlàní àti dé o, àwa Fúlàní àti dé o, ẹ jáde o, Sunday Igboho ìdá o. Wọ́n sá ń yìnbọn léraléra. Ẹkún wọn pọ̀ tó yẹ pé ah, wọ́n lọ àdúrà ní gbogbo wa ń gbà nínú ilé tá a wà pé báwa la ti fẹ́ ṣe ìrìn àjò yìí. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn tó sì jẹ́ àwọn ọdẹ wa náà, wọ́n gbìyànjú níwọ̀nba. Gbogbo àwọn káà tí wọ́n ṣe rà, gbogbo ẹ̀ ni wọ́n dáná sun. Láàkà kábíyèsí ní ààfin wọn, ọkọ̀ tó dáná sun bẹ̀ tó mẹ́rin sí márùn-ún ẹ̀ máa bá mẹ́, gbogbo wọn ti sun gbogbo ẹ̀.
Wọ́n dáná sun ààfin yẹn rẹ́wú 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 tí ò sí kíní kan bẹ́ẹ̀. Gbogbo ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ló báyìí, gbogbo ẹ̀ ni wọ́n dáná sí. Gbogbo ilé tó tún wà lẹ́gbẹ̀ẹ́ lọ já títì ìdí àpò wa, gbogbo ẹ̀ ni wọ́n fi náà sí. Wọ́n dáná sínú ẹrù wọn. Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n lọ ìyàwó tí wọ́n fi ń ta ọjà yẹn. Ṣọ́ọ̀bù kan wà, àtẹni wọ́n ń tà ń bẹ̀, ṣọ́ọ̀bù yẹn kún, gbogbo ẹ̀ ni wọ́n kó gbogbo ẹrù tó wà ń bẹ̀, wọ́n kó lọ. Wọ́n kó gbogbo ẹrù tó wọ́n fi náà sí ṣọ́ọ̀bù yẹn. So oníṣọ́ọ̀bù yẹn wà ní tí wọ́n ti gbé lọ sí ọsibítù ní ìsìngbà tó dákú, tó lọ yáwó tó fi rajà síbẹ̀. Gbogbo àwọn fìjìláńtì wa, àwọn tí wọ́n pa nù wọ́n fẹ́ẹ̀ tó mẹ́jọ, torí pé wọ́n yìn, wọ́n ń bọn ìbọn yìí ò rẹ̀ wọ́n. Àáké UTC ni wọ́n mú dání tí wọ́n fi ń ṣá wọn bí ẹran. Tí wọ́n bá kí ẹnìkan, gbogbo wọn ní ọjọ́ green díẹ̀ mọ́lẹ̀ bí ẹran. Wọ́n fi àáké ṣá wọ́n ń kidnap èèyàn. Wọ́n ò béèrè 10 million tí ó bá mú wá wọn nífilẹ̀. Wọ́n pa wọ́n pa ni. Wọ́n á wá gbé láti bí yìí, wọ́n lè gbé lọ ọ̀nà Ẹ̀mẹ̀kọ. Ó lè jẹ́ ọ̀nà Ẹ̀mẹ̀kọ ni wọ́n lọ yọjú sí, ọ̀nà ẹgbó ni wọ́n máa máa rìn lọ. Owó olówó dẹ̀ ni. Gbogbo ẹni tí àwọn òbí wọn ò ka 100,000 rí, wọ́n á máa wá lọ yáwó káàkiri káàkiri, wọ́n ò fi fún wọn.
Ibo ni daddy wà ńgbà yẹn?
Iwájú ìta ni wọ́n wà ẹ̀, wọ́n try láti máa sá lọ, wọ́n lọ gé wọn ní àáké lẹ́yìn ni.
Bí aago mélòó nìyẹn?
Ní a máa lọ bóyá bí around 12 o'clock AM.
Bó ṣe ṣẹlẹ̀ ni pé wọ́n dágbére ńlé wọn láwọn lọ sí meeting. Ìgbà tí wọ́n kúrò meeting, wọ́n kàn sáré wọlé nìkan bíi aago 11 alẹ́ ó lọ lù. Wọ́n bá fi sáré wọlé ni wọ́n múra. A sáà ń gbọ́rọ̀ ìbọn yẹn tó sáà ń dún pàràràrà pàpà pé ìbọn yẹn ṣáájú ti àwọn ọlọ́dẹ tinú ìlú lọ. Ìgbà tí wọ́n lọ ló fi di pé àwọn Fúlàní wọ́n ti kógun wọ ìlú. Wọ́n sá fi lọ síbi iṣẹ́ yẹn. Ìgbà tí ilẹ̀ máa mọ́, wọ́n sá fi gbókùú wọn wá bá wa nílé pé àwọn Fúlàní ti pa wọ́n.
Ó tó ọmọ mélòó náà filẹ̀?
Ọmọ mẹ́jọ.
Bàbá mi jà fúlu, ó sì bá lọ. Àwa ọmọ rẹ̀ tó fi sílẹ̀, gbogbo wa àtó mẹ́jọ. Lẹ́yìn àwọn tó jẹ́ kéékèèké yìí kí n lọ sùkúù. Àwọn àbúrò mi náà ń lọ sùkúù, wọ́n ń lé síbi kẹ́ni ohun. Gbogbo àwọn ilé ní kò tí ì sí ẹnìkan tó jẹ́ freedom fún wọn ní.
Ibrahim Adéagbo eléyẹ òun wà nínú àwọn Àmọ̀tẹ́kùn. Ọmọ rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní pè é pé bóyá pè lórí set, kò gbọ́rò set yẹn. Àmọ́ kí ni ohun tó ṣẹlẹ̀ nígbà tí ilẹ̀ mọ́, wọ́n kàn bá òun nílùú tí wọ́n ti bókú ẹ̀ nílẹ̀. Wọ́n ṣá orí ẹ̀, wọ́n ṣá ní inú báyìí tí ìfun rẹ̀ ti yọ síta, wọ́n ṣá ní ẹ̀yìn báyìí.
Ohun tí àwa ń rọ ìjọba sí ni pé kò sí ààbò rárá, kò sí ààbò fún wa. Àwa ara wa náà là ń tiraka lọ́wọ́ ara wa. Àwọn ọlọ́pàá tí wọ́n ń kó sọ́dọ̀ wa gan, ìjàmbá ni wọ́n jẹ́ fún wa. Wọn ò ṣiṣẹ́, wọn ò gbèjà wa, ìjà Fúlàní ni wọ́n ń gbè.
Bí Wọ́n bá ti mọ̀ pé wọ́n fẹ́ ràn wá lọ́wọ́, kí wọ́n ràn wá lọ́wọ́, kó kú da ẹ̀mí bàbá wa tó lọ.
Ohun tí ìjọba fẹ́, tó bá fẹ́ ṣe fún wa, kó ṣe fún wa. Gbogbo àwọn tí ò tí ì ṣe freedom, ìrànlọ́wọ́ wọn la fẹ́ lásìkò tí bàbá wa ti kú yìí.